Aláròye máa wí o.
A kò bẹ̀rù ìlérí Trump àti ohun tí àjọ àgbáyé ń sọ nípa wa, Ààrẹ Tinubu. Ní báyìí, olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti ní mímì kan ò lè mì wá, bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Nàìjíríà kò bẹ̀rù àwọn ohun táwọn àjọ àgbáyé gbogbo, pàápàá jùlọ èyí tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ń sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà wípé ṣe ni ìjọba Nàìjíríà káwọ́ gbéra tí wọ́n ń wòran báwọn agbésùnmọ̀mí ṣe ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀-èdè yìí bíi ẹran. Ààrẹ Tinubu ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń wòran àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀-èdè yìí rárá. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìdojúkọ ètò ààbò ni. Ààrẹ Tinubu ṣàlàyé pé ìjọba yóò máa ṣe ohun gbogbo pẹ̀lú ìbámu àti ìlànà òfin ni títí tí nǹkan máa fi dáa. Tinubu ní lóòótọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní ìdojúkọ ètò ààbò, ọ̀rọ̀ náà sì ti pẹ́ díẹ̀ báyìí, ṣùgbọ́n a máa gbìyànjú láti kápá rẹ̀, a sì máa borí àwọn ọ̀daràn náà láìpẹ́ rárá tí àlàáfíà sì máa jọba lórílẹ̀-èdè yìí. Gbogbo ohun tó bá gbà pátá la máa fi fún un. Ìjọba àpapọ̀ máa rẹ́yìn àwọn agbésùnmọ̀mí náà ni. A mọ̀ wípé wọ́n ń pa àwọn ará ìlú gidi, bẹ́ẹ̀ la mọ̀ wípé ọ̀rọ̀ náà kì í ṣe kékeré rárá. Àwa pàápàá mọ ọ̀nà tí a máa gbà yọ sí wọn láìpẹ́ yìí, ìfọ̀kànbalẹ̀ sì máa tó jọba lórílẹ̀-èdè yìí. Ààrẹ Tinubu wá rọ àwọn orílẹ̀-èdè gbogbo lágbàáyé pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ gidi sí orílẹ̀-èdè Nàìjíríà nítorí pé àsìkò tá a wà yìí la nílò ìrànlọ́wọ́ wọn jùlọ. Ká rántí pé àìpẹ́ yìí ni Donald Trump fẹ̀sùn kan orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n káwọ́ gbéra, wọ́n ń wòran báwọn agbésùnmọ̀mí ṣe ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀-èdè yìí, tó sì ṣèlérí pé bí ìjọba kò bá wá nǹkan ṣe sí i, Amẹ́ríkà máa wá kógun ja àwọn afẹ̀míṣòfò náà.